Ayérayé, Ọlọ́run tó lọ kọrin kése, gbanigbani tá ń sáyà, ọjí kan lù kan pa, ọ̀pá kan wò kan yè, bàbá mi fàkíà fàkíà. Ìyìn rẹ kábíyèsí Olódùmarè, ìyìn rẹ. Mo ní ìyìn rẹ, àrá kan gùdù ọkùnrin ogun, ìyìn rẹ ni yóò máa wà ní ẹnu mi títí ayérayé. Nítorí láìsí rẹ kò sóhun mo lè dá ṣe. Nítorí láìsí ọ lẹ́yìn mi, n ò rẹ́ni tí mo lè gbójúlé. Ìyìn rẹ, Ọlọ́run ọ̀run, ni yóò máa wà ní ẹnu tèmi títí ayérayé. Bẹ́ẹ̀ ni ìyìn bàbá, ìyìn rẹ, ìyìn arúgbó ọjọ́, ìyìn kábíyèsí ni yóò máa wà lẹ́nu tèmi títí ayérayé. Ọlọ́run tó lọ kọrin kése, gbanigbani tí à ń sáyà, ọ̀rọ̀ ọmọ oníṣẹ́ títún fàyà tì í. Èmi ò tiẹ̀ mọ̀ pé ìwọ lọ̀wọ́ kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà. Ìwọ la síwájú ogun, ìwọ la kẹ́yìn ogun ayé tèmi. Láìsí ọ lẹ́yìn mi kí mo lè dá ṣe, ta ni mí? Èmi erùpẹ̀ lásán. Àwọn olórin kan ti ẹ̀kọ́ ni wọ́n ní, èmi erùpẹ̀ lásán tó ò ṣe lé ènìyàn o. Erùpẹ̀ ilẹ̀ lásán tó ò ṣe lógo o. Erùpẹ̀ ilẹ̀ lásán tó ò wọ̀ lẹ́wà o. N ò jọra mi lójú, n ò mọ̀ fọpẹ́ fún ọ ni. Ẹ̀yin o, gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi lóòrè ní ẹ jájọ mọ́ fọpẹ́ f'Elédùmarè. Kájọ máa yin bàbá nítorí pé kò béèrè nǹkan méjì lọ́wọ́ wa. Ìyìn yìí náà ni. Ẹ sì mọ̀ pé tèmi bá sì ti dé ń pé èmi lọmọ bàbá àgbàlagbà tó bá lórí ohun gbogbo, bàbá mi ní jẹ́ bẹ́ẹ̀. Ẹ mọ̀ pé mi ò ní dé kí n mọ̀ pé èmi lọmọ wọn lè gbá, èmi lọmọ wọn nílé ìṣasùn. Èmi mọ̀ pé èmi lọmọ bàbá àgbàlagbà tó bá lórí ohun gbogbo, arúgbó ọjọ́, àdàgbà má pàròyè, àdàgbà má tẹ̀sẹ̀, má tẹ̀pá. Náà ni ẹ jẹ́ máa fi eléyìí kí wa káàbọ̀ sórí àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín gangan. Orúkọ tèmi ò tí ì yí padà, Ọlá Ọ̀nàbàjọ́, ayálúwa ṣeun ńlá fún mi ni mò ń jẹ́. Ah, obìnrin wàwà wowó. Ẹ wí bẹ́ẹ̀. Ẹ̀yin kan máa ń pè mí ní Aláṣàkẹ́, ẹ sì ẹ̀ mọ̀ bí mi ẹ̀ ní Alákànní ńkọ́. Alákànní ń bẹ, ó ní mọ̀ kí yín. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́ èmi náà ni mò ń jẹ́ èdìdí ìfẹ́, ìyá gbogbo ìfẹ́, gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń pè é náà ní mọ̀ dá yín lóhùn. A tún ti dé lóòrè ní náà nìyẹn fún ìgbádùn tiyín. Kẹ̀sì tún lè rí ẹyọ kan tàbí méjì mú nínú ẹ̀ náà ni. Ẹ sì mọ̀ tí n bá ti dé, èmi àti àwọn gbajúgbajà làjọ máa ń wá. Gbajúgbajà tá jọ sọ̀rọ̀ lẹ́ni wọ́n ti wà ń kalẹ̀, wọ́n wà ń digbí. Bí ó bá tó àsìkò, wọ́n mú ojú ajé tiwọn, wọ́n mú kọ onísọ̀ tiyín. Àsìkò tó báyìí tá gbàrà wá nímọ̀ràn. Ẹ ti mọ̀ pé èmi ò mọ̀ gbà wá nímọ̀ràn lójoojúmọ́ ayé tí ń bá ti dé. Kí la fi gbàrà wá nímọ̀ràn lénìí? Òun náà ni pé rọ́jú dúró. Ó sì rọ́jú dúró, mọ́rè kú. Àwọn bàbá mi olórin kankan wọ́n ní, dúró rọ́jú dúró má ṣe kú. Kí ni mò ń ṣàtótónu lé lórí lénìí? Òun náà ni pé kó rọ́jú dúró. Ṣé wọ́n ń wò ó pé ìyálé ọkọ òun ti pọ̀ jù? Ń bọ̀ wá dòrò ìtàn, ó sì rọ́jú dúró. Má kú, nítorí gbogbo ẹni bá ti kú ló ti sọ pé òun ò ṣe mọ́. Kò dìgbà tí èèyàn bá kú pátápátá kó tó kú nídìí nǹkan kan tàbí èkejì. Ṣéṣẹ́ tí wọ́n ń ṣe òun, ó ní òjèrè. Gbogbo àwọn ẹgbẹ́ mi wọ́n ti kọ́ mansion, gbogbo àwọn ẹgbẹ́ mi wọ́n ti rọ́kọ̀ bàgìnì, ṣé mi nìkan ni? Ó sì rọ́jú dúró. Dúró. Kó o tẹ̀síwájú díẹ̀ sí i. Ní ìfọkànsí díẹ̀ sí i. Farabalẹ̀ díẹ̀ sí i. Ó sì gbàdúrà díẹ̀ sí i. Kó o wá wò ó bóyá gbogbo nǹkan tó ń sunkún lé lórí yìí kò ní wá di ọ̀rọ̀ ìtàn bó dọ̀la. Wọ́n á pé bí èèyàn ò bá ní ìtàn, kò lè ní ẹ̀rí. Ẹ dákun, gbogbo nǹkan tó ń dojúkọ wá pátápátá, bóyá ìwọ wà nílé ọkọ, ò ń pé ọjọ́ wo lèmi náà ó tó fọwọ́ osùn pa ọmọ lára. Ó sì rọ́jú dúró. Mú tẹ̀lé ìmọ̀ràn àwọn ọ̀rẹ́ rẹ wọ́n pé náà ṣẹ́ta, kíni kan, Ẹ jẹ́ á rọ́jú dúró, ẹ jẹ́ á dúró díẹ̀ sí i. Bóyá ìwọ wà lẹ́nu iṣẹ́ kan tó dàbí pé iṣẹ́ yẹn ò lọ síwájú. Dúró díẹ̀ sí i, mọ́ tí ìsọ̀rètí nù, mọ́ rè é kú. Ikú kọ́ ló kàn. Gbogbo nǹkan tá a bá ti bára wa tó dàbí àdojúkọ tó ń mífìn, tó ò lè bá ará ilé kejì sọ, tó ò lè bá ọ̀rẹ́ rẹ sọ. Ó sì wá rójú dúró, kó o wá fìgbàgbọ́ ẹ sínú Elédùmarè, kó o máa wò ó, kó o pè lọ́sàn-án, kó o pè lóru, kó o pè lóòórọ̀. Elétí gbóǹgbáròyé ni ìmọ̀ ń gbọ́, á sì dá ọ lóhùn. Bẹ́ẹ̀ ni, ó sì ní ẹ̀rí. Rọ́jú dúró, mọ́ kú. Ẹ̀hún náà ni gbogbo ọ̀rọ̀ tí mo mú sọ lénìí orí ètò ìjíròrò òwúrọ̀ náà lẹ́wà lórí Kaftan Television Yorùbá tiyín pẹ̀lú olólùfẹ́ tiyín gangan, Ọlá Ọ̀nàbàjọ Èdìdí Ìfẹ́. Àlejò mi wọ́n wà ń kalẹ̀, wọ́n ti ń garùn. Wọ́n fẹ́ wá darapọ̀ mọ́ mi lórí ètò. Ẹ jẹ́ á dókè lọ́hùn, ká lè fi ẹsẹ̀ wá ká fi rajó díẹ̀. Nígbà tí n bá fi padà dé, èmi pẹ̀lú àlejò mi náà lá padà dé. Ẹ kú kalẹ̀, ṣùgbọ́n mọ́ gbàgbé o pé mo sọ fún ọ pé kó o rọ́jú dúró, mọ́ kú, ẹ̀rí ń bọ̀, ayọ̀ rẹ̀ ń bọ̀. Kò sí bí sánmọ̀ ṣe dúdú tó, funfun díẹ̀díẹ̀ ó sì wà ń bẹ̀. À ń bọ̀, ẹ má tí ì lọ síbi kankan, ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ tiyín gangan gangan. Love yín tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí, Ọlá Ọ̀nàbàjọ Èdìdí Ìfẹ́. Kó tó di pé mo lọ sílé agbára lẹ́ẹ̀kan, mo sọ fún wa pé tí n bá fi máa dé, èmi àti àlejò mi pàtàkì, àwọn gbajúgbajà, ẹ mọ̀ pé mi ò ní bẹ́ẹ̀, wọ́n á bẹ fúnra yín, fúnra ra wọn. Àwọn náà lájọ padà dé. Àlejò mi, ẹ kú kalẹ̀.
Ẹ kú ojúmọ́.
Ṣé dáadáa lẹ dé?
Àlàáfíà.
Olúwa ṣeun.
Olúwa ṣeun.
Mo ti rí àlejò mi, ó dàbí ẹni pé ẹ mọ̀ tìjú, ẹ fẹ́ mọ̀ tìjú díẹ̀díẹ̀. Irọ́ náà sì ni o.
Àbí o.
Bí wọ́n bá di kíní mú tán sìn, ẹ mọ̀ béèrè pé ẹ jọ, ṣé bọ́dà tí wọ́n jókòó síbí látàárọ̀, ṣé àwọn nu? Àlejò mi, àwọn ará ilé wọn ti rí ojú yín. Ẹ bá mi ṣe àfihàn ara yín fún ará ilé.
Ọ̀rọ̀ rẹ kọjá ọgbọ́n ènìyàn, Balógun ọ̀run.
Mo ti sọ bẹ́ẹ̀ náà.
Ṣèbí wọ́n la dá ohun tán, ìwọ tún la dá ohun ṣe. Ẹ̀rù rẹ tó bá bàbá jáde màmá tán nílé.
Bẹ́ẹ̀ni.
Ògbìgbà tí ń gbà láì lè nìyàn gbígbéga ni ọ́. Ṣé bára tó wù ọ́, Ọlọ́run ló fi ṣe ọwọ́ rẹ̀ dá.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí ológo àrà ọba ńlá. Mo kí gbogbo ẹ̀yin ará ilé. Mo kí yín pé ẹ kú ọjọ́ mẹ́ta. Èmi ọmọ yín náà ni o, Ayọ̀dèjì tí gbogbo ènìyàn mọ̀ sí Mobolúwàjí.
Pé wọ́n ní kí n tiẹ̀ má Ọlá mọ̀ tí sọ̀rọ̀ pọ̀, ń ṣàfihàn ara mi. Wọ́n sì ti ṣàfihàn ara wọn. Ẹ rí ohun tí wọ́n kọ́kọ́ jù fún wa. Wọ́n ní kábíyèsí ọba ńlá. Èmi ò mọ orin kan àbí kan.
Kábíyèsí Olódùmarè.
Ẹ ti jẹ́ kí n tún máa béèrè pé irú iṣẹ́ wo ni àlejò mi ń ṣe, ń tún béèrè, ń tún béèrè. Àwọn ará ilé wọ́n ń béèrè pé kí ni àwọn iṣẹ́ tí ẹ máa ń ṣe? Gbogbo ẹ̀ pátápátá, àwọn èyí tá a mọ̀ mọ́ yín àti èyí tá a mọ̀, gbogbo ẹ̀ ní kí ẹ sọ ká gbọ́.
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, iṣẹ́ tí mo yàn láàyò tí gbogbo èèyàn dẹ̀ mọ̀ mí sí náà ni iṣẹ́ orin kíkọ. I'm a gospel artist. Ọlọ́run dẹ̀ ń gba gbogbo ògo láti máa ṣe. Although mo láwọn nǹkan mi díẹ̀ díẹ̀ náà tí mò ń ṣe, but nǹkan tí gbogbo àwọn èèyàn mọ̀ mí sí, òun náà ni iṣẹ́ orin kíkọ.
Iṣẹ́ orin kíkọ, ẹ ní àwọn nǹkan míì díẹ̀ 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 tẹ̀ ń ṣe. Kí ni àwọn díẹ̀ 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 yẹn? Kí ni wọ́n bá dé?
Ẹ mọ̀ pé iṣẹ́ orin, ẹ̀bùn ni. Ẹ̀hẹn. Bó dẹ̀ jẹ́ pé àwọn míì ń kọ, ṣùgbọ́n irú àwa, abánlé ni ẹ̀bùn ni. Torí pé èèyàn dẹ̀ wá ní ẹ̀bùn kan, ìyẹn ò sọ pé Kí èèyàn máa tún ṣe àwọn nǹkan míì tí Ọlọ́run bá tún fún èèyàn lórí ọ̀fẹ́.
Tán fún èèyàn láti ṣe.
Ẹ̀hẹn. As nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, mo kàwé díẹ̀. So Ọlọ́run dẹ̀ ìfàyè gbà mí náà tí mò ń fi ìwé yẹn tí mo fi ń jẹun.
Tẹ fi ń jẹun. Àwọn ilé ìwé gíga wo lẹ lọ?
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, mo lọ sí Lagos State Polytechnic. I studied chemical engineering.
Ah, chemical engineering. Àwọn tó máa ń po Kí ni ẹ máa ń pò pọ̀?
Bẹ́ẹ̀ni.
Ẹ sọ fún wa ní Yorùbá.
Ah, chemical náà la máa ń pò pọ̀.
Ẹ máa ń po àwọn, kí ni ẹ sì gbéṣẹ́ fún mi lórí ètò léni. Nítorí ká tó kúrò lórí ètò yìí, ẹ sọ Yorùbá chemical fún wa.
Ah, kò sí wàhálà. A máa wá jáde.
A wá jáde, a wá jáde. Ẹ̀yin ará ilé, ẹ mọ̀ fẹ̀mí bá wa lọ. Ah, kí ni gan? Ẹ ní ẹ study chemical engineering. Ó túmọ̀ sí pé ẹ wá ń fi ìlànà yẹn náà, ẹ fi ń ṣiṣẹ́ lẹ́gbẹ̀ẹ́ kan.
Ń fi ṣiṣẹ́ díẹ̀ Bẹ́ẹ̀ni.
Ẹ sì tún ń kọ orin ẹ̀mí lẹ́gbẹ̀ẹ́ kan. Ó ní ìdí tí mo fi béèrè.
Okay, ma.
Nígbà tí a bá dé àsìkò yẹn, á tú yẹ́bẹ́yẹ́bẹ́.
Okay, ma.
Nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kọ̀ọ̀kan wọ́n wà nílé tí wọ́n ń ṣiṣẹ́ orin ẹ̀mí bíi tiyín, tí wọ́n sì gbàgbọ́ pé ó yẹ kí èèyàn máa ṣiṣẹ́.
Okay, ma.
Á tú, á tú. Ẹ ní ṣùgbọ́n iṣẹ́ orin ẹ̀mí lẹ wá mú lọ́kùnkúndùn, lẹ tẹra mọ́. Ó ti tó bí ọdún mélòó tẹ ti bá ara yín nídìí iṣẹ́ yẹn?
Ah, ẹ kò tí pọ̀ náà púpọ̀. Officially mo ti bẹ̀rẹ̀ bí 15 years ago. Bí ọdún 15 sí ìsìn.
15 sẹ́yìn.
Ẹ̀hẹn, ni mo wọnú ẹ̀ gan, ni mo wọnú ẹ̀ gan. But tá tí ń ṣe bọ̀ díẹ̀díẹ̀ náà, ó ti lé ní 20 ọdún. Ẹ̀hẹn. But ìgbà tí mo, ó ti lé lógún ọdún, tá tí ń ṣe bọ̀.
Ó ti lé ní 20 ọdún tẹ tí ń ṣe bọ̀. Ṣùgbọ́n tẹ wọnú ẹ̀, tẹ mú gẹ́gẹ́ bí iṣẹ́.
Tí mo wọnú ẹ̀, tí mo gbà á bí iṣẹ́ lójú méjèèjì.
Ó ti dàbí
That's 2005.
2005.
Yes.
Dàbí ọdún 15 léni.
Sẹ́yìn báyìí.
Ẹ kú iṣẹ́ takuntakun. Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àmín.
Á máa tì yín síwájú àti síwájú sí i.
Àmín.
Gbogbo ibi tí ẹ ní lọ́kàn tẹ ẹ fẹ́ dé nídìí iṣẹ́ orin ẹ̀mí òun, gbogbo bẹ̀ lẹ́ẹ̀dẹ̀.
Àmín.
Tẹ́ ẹ tún kọjá.
Àmín.
Láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè.
Àmín.
Ẹ̀hẹn, bí mo ṣe ń sọ lọ, ẹ ní ó ti dàbí ọdún 15.
Yes, ma'am. Yes, ma'am.
Tí ẹ̀yin wá gbé àwo orin alákọ̀ọ́kọ́ jáde, ìyẹn dàbí ọdún mélòó léni?
Mo bẹ̀rẹ̀ mo sọ lẹ́ẹ̀kan, 2005 ni mo launch band mi gangan. But ní 2006 ni mo release àwo orin àkọ́kọ́.
Àwo orin àkọ́kọ́.
Kí n sọ pé bí i ọdún 14 síbi tá wà yìí.
Ọdún 14 síbi tá wà yìí.
Tá dẹ̀ pé àkọlé ẹ̀ náà ni Mo Bólúwa Jí táwọn èèyàn fi ń pè wá yẹn.
Wọ́n fi ń pè yín léni.
Bẹ́ẹ̀ni.
Àwo orin ti tó mélòó?
Presently báyìí a ti ní àwo orin márùn-ún. Ìkẹfà là ń
Àwo orin kẹfà ẹ̀ ń pò ó pọ̀ lọ́wọ́.
Lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ó dáa. Àwo orin kankan ó ní bí track bí mélòó mélòó mélòó?
Irú àwo orin àkọ́kọ́ tí mo ṣe yẹn, track mẹ́fà ló wà níbẹ̀. Then ìkejì yẹn la pè ní Ọ̀rọ̀ Ìtùnú, ìyẹn ní track mẹ́jọ. Then ìkẹta ni mo pè ní Àánú Ńlá. Like track mẹ́jọ náà ló wà nínú yẹn. Then, Àánú ńlá la pè yẹn.
Àánú ni, àánú ni. Àánú ni.
Then ìkẹrin tí mo pè ní Ọ̀rọ̀ Ìgbàlà. Then ìyẹn náà ní bí 12 tracks.
Track 12.
12 ló wà nínú ẹ̀. Then God Alone, Ọlọ́run Nìkan, ìyẹn la kò tí pẹ́ tí ìyẹn náà jáde, so ìyẹn ní bí track 10 nínú. But the last one tá à ń ṣe, like pé ìyẹn kún púpọ̀.
Ìyẹn ní bí track. Ìyẹn tún kún yàtọ̀. Àmì òróró ti pọ̀ sí i.
Ó tún kún yàtọ̀ sáwọn tó kù yẹn.
Àmì òróró mọ̀ pọ̀ sí náà ni.
Àmín.
Láṣẹ Ọlọ́run. Ìyẹn ó tó bí track bí 14 kan.
Ah, tí ò bá tún jù bẹ́ẹ̀ lọ.
Tí ò bá tún jù bẹ́ẹ̀ lọ. Ah, ó dáa. Ẹ sì wá rí, ẹ pè mí kí n ṣe kan, ká jọ ṣe kan nú gbogbo ẹ̀.
Ẹ má worry olóòtú, ó máa, ó máa, ó máa wà ńbẹ̀.
Ní sùn yín o. Ń fine yín o.
A lè dá dúró kó jẹ́ pé ìyẹn náà tún máa wọ́.
Á dá dúró tí ẹ ní. Nítorí èmi fẹ́ràn kí n máa bá àwọn èèyàn ṣe tó dáa, tó dáa, tó dáa.
Bẹ́ẹ̀ni. Àmọ̀ yín sí yẹn.
Ọlọ́run á ṣe ìyànjú lágbára Ọlọ́run.
Àmín, olóòtú. Àmín.
Àwo orin alákọ̀ọ́kọ́ ẹni Mo Bólúwa Jí.
Yes, ma'am. Bólúwa Jí.
Ṣé Mo Bólúwa Jí ń lẹ́kọ̀ọ́ fún wa lẹ́ẹ̀kan?
Mi kọ́ Mo Bólúwa Jí.
Ó yá, mo fẹ́ gbọ́ Mo Bólúwa Jí, ẹ ju Mo Bólúwa Jí sí wa ká fi ẹ̀.
Okay. Torí jíjí mo jí lówùrọ̀ yìí, mo fọpẹ́ f'Olúwa. Àkìkìtàn atófaratì, ọba tó fi mọ́lẹ̀ bora bí aṣọ.
Bẹ́ẹ̀ni.
Aláyọ̀, Ìwọ la lágbára tó ń fìmọ̀lẹ̀ bóra, Elédùmarè akiri ṣoore. Mo bólúwa jí, mo bólúwa ṣòwò, mo bólúwa rìnrìn àjò ayé mi. Ìwọ lọba tọ́ba tẹ́lẹ̀, ọba tó ní gbogbo agbára tí gbogbo ayé ń sáyà. Mo bólúwa jí fìyìn àtọpẹ́ fẹlẹ́dùmarè o. Arúgbó ọjọ́, bàbá mímọ́ máa lọ́pẹ́ yẹ.
Mo bólúwájí fìyìn àtọpẹ́ fẹlẹ́dùmarè.
Arúgbó ọjọ́, bàbá ìwọ máa lọ́pẹ́ yẹ.
Ó ga jù, ẹ sì mọ ọkọrin tó pọ̀ fún wa lórí ètò lénìí.
Kò sí wàhálà.
Bí ẹ ṣe ń sọ, èmi máa ń fẹ́ béèrè ohun tó sún yàn síbi àwọn iṣẹ́ tí wọ́n máa ń ṣe. Nítorí ọ̀pọ̀lọpọ̀ ló kàn sùn, tán kàn jí, tán kàn dẹ̀ wò pé, bí bọ́dà mi, tí mo forúkọ bò láṣìírí, ṣebí gbogbo ayé ti mọ̀ wọ́n, ṣebí sister mi dollars ní ń jẹ́ ń sìn. Èmi náà lè ṣe, tí bá ti kọrin nínú balùwẹ̀, bá ṣe, tó sì, ó dùn now. Ọ̀pọ̀lọpọ̀ fi ń wọ ìdí iṣẹ́, bóyá iṣẹ́ orin o àbí iṣẹ́ kíní. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan báyìí, kí ni ó sún yín dé ìdí iṣẹ́ orin?
Yes, ma'am. Ah, olóòtú, ìbéèrè ńlá lẹ béèrè yẹn, because orin kíkọ, bí mo sọ fún yín lẹ́ẹ̀kan, mo bá iṣẹ́ orin yẹn nílé ni. Àti bàbá àti ìyá, then àwọn ẹ̀gbọ́n, torí èmi náà ni last born, gbogbo wọn ló ń kọrin, but kò sí anybody nínú wọn tó mú bí iṣẹ́. Ṣùgbọ́n èmi, Ọlọ́run dìídì pè mí sí díẹ̀ pé iṣẹ́ tó máa ṣe fún mi leléyìí. And àtìgbà tí mo ti gbọ́, ìpè ní kì í ṣe
Ọlọ́run pè yín. Ẹ kàn sùn ní. Ẹ dẹ̀ gbọ́. Ayọ̀mídé, Ayọ̀dèjì.
Ìpè ní ìpè.
Ọlọ́run á máa ràn yín lọ́wọ́.
Àmín, lórúkọ Jésù.
Ọ̀gbẹ́ni Mobólúwájí.
Yes, ma'am.
Mobólúwájí náà la máa pè lórí ètò lénìí. Nínú àwọn fọ́nrán tí ẹ ti ṣe kalẹ̀, a fẹ́ lọ ilé agbára báyìí, a fẹ́ lọ fi ẹsẹ̀ rajó. Èwo lẹ fẹ́ ká rè fi ẹsẹ̀ rajó nínú àwọn fọ́nrán yẹn?
A lè jó sí Signs and Wonders.
Signs and Wonders.
Èmi àti ọ̀gá mi, ẹ̀gbọ́n mi Mike Abdul la jọ ṣe yẹn papọ̀.
Bọ́dà mi Mike Abdul. Ó ti tó ọ̀rẹ́ mélòó kan tí mo ti ń sọ pé mò ń wá yín lórí ètò ìjíròrò òwúrọ̀. Mo mọ̀ pé ẹ sì wà, ẹ wà.
Dandan nìyẹn.
Ẹ rárá lé, ẹ ń tẹ̀lé àlejò mi, ó dá mi lójú pé ẹ sì ń gbádùn wọn bẹ́ẹ̀ dẹ̀rẹ́ àárín ẹyọ kan tàbí méjì mú nínú gbogbo ọ̀rọ̀ tí a ti jọ ń sọ. Ẹ jẹ́ á dókè lọ́hùn ká rè fi Signs and Wonders láti ẹnu Mobólúwájí ká fi fi ẹsẹ̀ rajó. Tá a bá padà dé, a wá bẹ́ẹ̀ lu ọ̀rọ̀ tá à ń sọ. Ẹ kú kalẹ̀, ẹ má tí lọ síbi kankan, á ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín gangan. Àlejò mi wọ́n ṣì wà ń kalẹ̀, wọ́n sì wà ní digbí, ojú wọn rẹwà, rẹwà, rẹwà. Ẹ kú kalẹ̀, àlejò mi.
Ẹ ṣeun, olóòtú.
Ṣé ẹ ń gbádùn ara yín lórí ètò lẹ́nu?
Ó kọjá bẹ́ẹ̀.
Ó kọjá bẹ́ẹ̀.
Ó kọjá bẹ́ẹ̀.
Kó tó di pé a lọ sílé agbára lẹ́ẹ̀kan, à ń sọ̀rọ̀ lọ bẹ́ẹ̀ sì, n tó sún ẹ̀yìn gangan dé ìdí iṣẹ́ orin ẹ̀mí. Ẹ sì wá ń sọ fún wa pé ń ṣe lẹ gba ìpè ní tiyín. Ẹ sì ń tún ṣàlàyé fún wa pé láti ìgbà tí Ọlọ́run sì ti pè yín náà lẹ ti bára yín nídìí iṣẹ́ ìtẹ̀sí ń ṣe lọ́kùnkúndùn. Èmi tí wàá fẹ́ yà bàrá díẹ̀, mo fẹ́ béèrè pé ṣé kí èèyàn tó lè bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ orin ẹ̀mí, ṣó di dandan kí Ọlọ́run pè, àbí èèyàn kàn lè tiẹ̀ jókòó pé iṣẹ́ orin ẹ̀mí yìí ó wù mí ṣe, kó sì máa ṣe?
Ẹ ṣe, olóòtú. Ṣé mọ̀ pé nígbà tá a máa sọ ń sìn, a sọ pé iṣẹ́ orin ẹ̀mí, a sọ pé iṣẹ́ orin ayé. Iṣẹ́ téèyàn bá fẹ́ ṣe fún Ọlọ́run, èmi nígbàgbọ́ pé èèyàn gbọ́dọ̀ mọ ẹni tó fẹ́ ṣiṣẹ́ fún pẹ̀lú. Then o gbọ́dọ̀ sọ fún ẹ pé nǹkan báyìí ni kó lọ ṣe fún mi.
Kó lọ ṣe.
Ẹ̀hẹn. So tó ti ní ti ẹ̀mí nínú yẹn, ó túmọ̀ sí pé èèyàn gbọ́dọ̀ gba bí ìtọ́ni tàbí direction lọ́wọ́ ẹni tó pè yẹn pé okay o, nǹkan tí mo fẹ́ kó ṣe fún mi leléyìí. Oríṣiríṣi iṣẹ́ náà lèèyàn lè ṣe nípa tẹ̀mí. Ẹ̀hẹn, but direction tó fi àwa sí nìyẹn pé okay o, ọ̀nà báyìí ni mo fẹ́ kí o máa rìn sí. So ó dáa kí èèyàn máa gbà tọ́ni.
Ó túmọ̀ sí pé kò dáa tí èèyàn bá sọ pé okay, Kéèyàn ṣàdédé jí wípé mo fẹ́ ṣiṣẹ́ orin ẹ̀mí, kó dẹ̀ kàn ṣáà wá lọ gbégbá iṣẹ́ orin ẹ̀mí láì ṣe pé ó kọ́kọ́ gbọ́ ohùn
Gbogbo gbọ́ ohùn tàbí kó gba ìtọ́ni látọ̀dọ̀ Ẹ̀hẹ́n, because èèyàn kàn máa kọ́lọ́ máa yẹ kéèyàn máa ṣiṣẹ́ oníṣẹ́.
tàbí ó gba ìpè. Ṣiṣẹ́ oníṣẹ́.
Ẹ̀ ọkọ kọ́lọ́ máa yẹ kéèyàn máa ṣàṣedànù. Èèyàn lè wà níbì kan tí ò bá jẹ́ ibi tó yẹ kó wà, wà á kàn rí pé àwọn èèyàn ń ṣe kinní ẹ̀, wọ́n wà òkè ń díẹ̀ but wà á máa ṣe, kò ní mú result jáde, á máa dàbí ẹni pé àkí ló ṣẹlẹ̀.
Wọ́n máa struggle. Wọ́n làkàkà.
So kì í ṣe gbogbo àìmọye àwọn tó lẹ́bùn orin ju àwa tá à ń kọrin gan lọ tí wọ́n dẹ̀ mú bí iṣẹ́. Mo sọ fún ilẹ̀ kan, àti bàbá mi o, àti ìyá mi o, àti gbogbo àwọn ẹ̀gbọ́n mi pátápátá, olórin ni wọ́n, wọ́n ń kọrin, bọ́ wọ́n mú bí iṣẹ́ torí pé wọ́n gbọ́ bí ìpè. So but torí pé mi rórí ọ̀fẹ́ pé ókè o, mo fẹ́ kó máa ṣe bí iṣẹ́, nǹkan tí mo fẹ́ kó máa ṣe fún mi nìyẹn. So tó máa tabá anybody tẹ́ pé ókè, ó ju pé kéèyàn kan lẹ́bùn ẹ̀ lọ. Téèyàn bá lẹ́bùn, èèyàn lè bọ́ sínú church, èèyàn lè máa kọrin ẹnu yàrá ẹ̀ gan, Ọlọ́run máa máa gbọ́. But tí ò bá tí ẹ lẹ́yìn, tó bá kàn bọ́ síta, iṣẹ́ mi ni. Èèyàn ti kọrin lórí stage rí tó ti ṣubú lójú mi. So dẹ̀ yẹ pé wọ́n fọgbọ́n gbé jáde kó ń bẹ̀ náà ni. So iṣẹ́ mi ni, tẹ́ni tó ní iṣẹ́ yẹn ò bá tí ẹ lẹ́yìn, èèyàn náà lè dára ẹ lẹ́bi at the end of the day.
Ẹ jẹ́ tí wàá sáré mú eléyìí, ẹ má bínú, kó má dàbí ìgbà tó yẹ pé èèyàn ń lọ́yàn nífun.
Yes, ma'am.
Irú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ ìtẹ́ni ẹni àwọn èèyàn ti kọrin tí wọ́n ṣubú lórí stage.
Yes, ma'am. Bẹ́ẹ̀ ni mà.
Ṣé irú ẹni yẹn tí ẹ̀yin wò pé bóyá bàbá ò pè é ni àbí ó kàn yàbàrá?
Mi fi gbogbo ẹni sọ pé bàbá ò pé. Ẹ get. Mo dẹ̀ tún wá gbàgbọ́ pé Bíbélì sọ pé olúkúlùkù ohun gbogbo ní ìgbà àti àkókò wà fún.
Àkókò wà fún.
Téèyàn bá rán yàn níṣẹ́, ó gbọ́dọ̀ fún ní nǹkan tó fi máa ṣiṣẹ́ yẹn. So tó bá bàbá pè lóòótọ́, ṣé ó ti sọ fún ẹ pé kó jáde lásìkò tó jáde yẹn?
Lásìkò tó jáde.
So gbogbo ìtọ́ni yẹn ẹ̀gẹ́ ṣé rí gbogbo ìtọ́ni yẹn, ìdí téèyàn fi nídìí bàbá yẹn gangan nìyẹn.
Ṣé ìṣojú kòkòrò ló tiẹ̀ débí lénìí?
Ṣé ibi tó lọ yẹn gan, ṣó tiẹ̀ lẹ́yìn pé kó lọ bẹ̀? Gọ́ kì í ṣe téèyàn bá jó lórin ẹ̀mí, kì í ṣe gbogbo bí wọ́n bá pè ẹ́ sí ló máa máa tójú bọ̀. Ó gbọ́dọ̀ sọ fún ẹ pé ibẹ̀ yẹn ni kó lọ. Ó gbọ́dọ̀ sọ fún ẹ pé má débì. Ó gbọ́dọ̀ sọ pé àsìkò báyìí ni kó lọ bẹ̀. Ó gbọ́dọ̀ sọ fún pé ìjókòó sílé náà. Ẹgẹ́ so gbogbo nǹkan yẹn ó ní ṣe pẹ̀lú ẹni tó níṣẹ́ yẹn. So tó o bá ti wá ní relationship pẹ̀lú ẹ̀, tó o ní ìbáṣepọ̀ pẹ̀lú ẹ̀, wàhálà máa wà.
Wàhálà máa wà.
Wàhálà máa
Èé, ẹ wá bá ń fún àwọn olórin ẹ̀mí bíi tiyín báyìí tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń dìde, tí wọ́n sì ń sáré sáré pé ẹ jẹ́ kí gbogbo ojú ó mọ̀ mí. Bí ẹ sì ṣe sọ lẹ́ẹ̀kan, torí inú ọ̀rọ̀ tẹ́ ẹ sọ náà mo ti fà bọ́ta pé ohun gbogbo ní ìgbà àti àkókò wà fún. Ẹ wá bá ń gbà wọ́n ní ìmọ̀ràn kan pé eré tí wọ́n ń sá yìí àbí ó.
Ẹ ṣe olóòtú. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò mí lé, tọ́lọ́run dẹ̀ fún yín lórí ọ̀fẹ́, tẹ́yin náà fẹ́ máa kọ orin tàbí tẹ́ ti ń kọ, ẹ jẹ́ á ṣe díẹ̀díẹ̀. Ìmọ̀ràn àkọ́kọ́ tí mo máa gbà yín ni pé ẹ ní ìbáṣepọ̀ pẹ̀lú ẹni tó níṣẹ́. Tó bá yẹ pé orin ẹ̀mí ló ń kọ lóòótọ́ o, téèyàn bá ń kọrin ara, ẹ̀yẹn ò ní ṣe pẹ̀lú anybody, ó lè ṣe bó bá ṣe wù ẹ́. But tó bá yẹ pé orin ẹ̀mí ló fẹ́ máa kọ lóòótọ́, ní ìbáṣepọ̀ pẹ̀lú ohun tó ní iṣẹ́ yẹn gangan.
Ẹni tó níṣẹ́.
Then ẹ wá tẹ̀ jẹ́jẹ́. Gbogbo àwọn tó rí lókè lónìí, kì í ṣe ọjọ́ tó mọ̀ wọ́n yẹn náà débẹ̀. Ẹlòmíì gan ti bẹ̀rẹ̀ 15, 20 years, 30 years sígbà tó fi mọ̀ tó ṣẹ̀ dé yẹn. So mo sọ létí ẹnìkan ìgbà tí mò ń celebrate 10 years anniversary ministry mi, ẹni yẹn béèrè lọ́wọ́ pé 10 years kẹ̀, mo ṣe mẹ́ last year ni, mo ṣe wá ń sọ̀rọ̀ 10 years. Lóòótọ́ ni ó ṣe mọ̀ mí last year, lóòótọ́ ni.
Ṣùgbọ́n òjò ti ń pa kú bọ̀, ọjọ́ ti pẹ́.
But last year, last year yẹn kọ́ ni. So gbogbo àwọn tó dìde tẹ́ rí tó go ń jáde tẹ́ mọ̀ yìí, kì í ṣe ọjọ́ tẹ́ rí wọn yẹn náà bẹ̀rẹ̀. So ìwọ náà dó dàsìkò tiẹ̀, má sa eré tó fi jẹ́ pé àkókò tó wáyẹ kó jáde yẹn gan ò ní sí mọ́.
Ẹ jẹ́ mọ́ ẹyọ kan yìí dání, wọ́n ní ká yé sáré eré tí ò nítumọ̀, eré mọ́tò kọlù kẹ̀kẹ́.
Kọlù Kẹ̀kẹ́.
Wọ́n ní kí ẹ bí àlejò mi ṣe sọ̀hún, ẹ jẹ́ ká fi ṣe ààbọ̀ ọ̀rọ̀ ni wọ́n ń sọ fún ọmọlúàbí tó bá dé inú ẹ̀ á dodidi. Kò ń ṣe olórin ẹ̀mí nìkan, gbogbo wa tá a ti bára wa nídìí iṣẹ́ kan tàbí méjì, ẹ yé jẹ́ asáré mọ́tò kọlù kẹ̀kẹ́. Àlejò mi, ẹ jẹ́ á padà sí ìdí iṣẹ́ orin ẹ̀mí tiyín. Ẹ ń sọ fún mi nísìnyí pé láti bí ọdún 15 tẹ̀yin ti ń tẹ̀síwájú nídìí iṣẹ́ orin ẹ̀mí, ṣé ẹ̀yin Ẹ̀yin àti àwọn ọmọ ẹgbẹ́ yín lẹ́jọ́ máa ń lọ káàkiri, àti pé àwọn ibi bo ni ẹ ti máa ń ṣe àwọn iṣẹ́ ìránṣẹ́ tí yín, àbí kò síbi kan tí wọ́n bá pè yín sí tẹ̀ ní lọ?
Yes, ma'am. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe béèrè, èmi àtàwọn ọmọ ẹgbẹ́ mi náà la jọ máa ń lọ káàkiri. Bẹ́ẹ̀ ṣe sọ́nsìn, iṣẹ́ orin ẹ̀mí là ń ṣe. So àwọn bí tó jọ mọ́ iṣẹ́ wa yẹn náà la máa ń lọ káàkiri. But tó bá tún pè wá síbi bóyá èèyàn ń sílé, wọ́n ṣèkómọ, wọ́n ṣòkú àgbà, wọ́n ṣègbéyàwó, kò sí, gbogbo ẹ̀ náà ni a máa ń lọ láti ṣiṣẹ́ ìránṣẹ́.
Àwọn tí mò ń béèrè náà ni. Nítorí ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin ẹ̀mí kọ̀ọ̀kan wọ́n máa ń gbàgbọ́ pé ẹni tó bá ti pe rẹ̀ lólórin ẹ̀mí kò yẹ kó lọ bá wọn kọrin níbi tán ti ń ṣòkú àbí ibi tán ti ń ṣe birthday àbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Yes, ma'am. Kò rí bẹ́ẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o. Bíbélì gan sọ, ó ní tí aláyọ̀ bá ń yọ̀, ó ní ká máa bá wọn yọ̀. Ó ní tí ẹlẹ́kún bá ń sọkún, ó ní ká máa bá wọn sun ẹkún. So ara iṣẹ́ ìránṣẹ́ wa náà ni láti lọ sí irú àwọn ibi tá a sọ yẹn láti ṣiṣẹ́ ń bẹ̀.
Ẹ jẹ́ n bèèrè eléyìí kó tó di pé a máa tún mú abala eléyìí wá sí ìdánudúró díẹ̀. Ṣé àjọṣepọ̀ tó dánmọ́rán, àbí kí n béèrè pé irú àwọn àjọṣepọ̀ wo ló wà láàárín ẹ̀yin àti àwọn olórin ẹ̀mí tó wà ní agbègbè wa yìí tó kù?
Yes, ma'am. Ah, àjọṣepọ̀ tó dáa ni o. Ní àwọn tí mo rí tó ní ìbẹ̀rù Ọlọ́run. Torí pé Bíbélì tèmi sọ fún mi pé ìbẹ̀rù Olúwa ní ìpilẹ̀ṣẹ̀ ọgbọ́n.
Ọgbọ́n, bẹ́ẹ̀ni.
Àwọn tí mo rí, wọ́n jẹ́ àwọn àgbàlagbà tí mo rí ìwàláàyè Ọlọ́run nínú wọn. Tí mo rí pé lọ́nà yìí lóòótọ́ iṣẹ́ orin ẹ̀mí wọ́n ń tọ́ o.
Ni wọ́n ń tọ̀.
Àjọṣepọ̀ wà dáadáa. Mo sọ fún yín sí pé mo ti ṣe album tó pọ̀. Then mo ti feature àwọn èèyàn tó pọ̀ nínú ẹ̀.
Àwọn bíi mélòó? Ẹ dárúkọ wọn fún wa.
Bí ọ̀gá mi Dáre Melody, bí ọ̀gá mi, Mike Abdul.
Bọ́dà mi Dáre Melody, ẹ sì mọ̀ tẹ̀síwájú, ẹ jẹ́ n sáré sọ eléyìí. Bọ́dà mi Dáre Melody ṣẹ̀ ń wò mí, èmi àti yín àti jọ sọ̀rọ̀. Ẹ sì ti sọ fún mi pé ẹ̀ ń bọ̀.
Dandan ni, tó bá ti sọ fún mi pé àwọn ń bọ̀, wọ́n ń bọ̀.
Wọ́n sì fi òǹtẹ̀, wọ́n sì ti jẹ́rìí gbé yín báyìí lórí ètò.
Wọ́n ń bọ̀.
À ń retí yín lórí ètò Ìjíròrò Òwúrọ̀. Ẹ tẹ̀síwájú.
Ọ̀gá mi Dáre Melody, ọ̀gá mi Mike Abdul, then àwọn olórin tó pọ̀ tí mo dárúkọ tá ti jọ ṣiṣẹ́, ṣiṣẹ́, ṣiṣẹ́ bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Tán pọ̀. Ẹ ti jọ ṣiṣẹ́ pọ̀. Àwọn wo lẹ tí wàá tún sì ń fi ojú sùn pé ẹ sì tún fẹ́ bá ṣiṣẹ́?
Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, tí bá rí oore ọ̀fẹ́ gbà, irú màmá mi Tọ́pẹ́ Àlàbí, mo fẹ́ bá wọn ṣiṣẹ́. Then bàbá Yẹwà, bàbá mi tí mo ti bí mentor mi ni wọ́n, tí mo ti tẹ̀lé tipẹ́tipẹ́. Mo fẹ́ bá wọn ṣe, mo fẹ́ ní àwọn iṣẹ́ kan tí mo fẹ́ Mo fẹ́ bá wọn ṣe papọ̀.
Tẹ̀sẹ̀ bá wọn ṣe. Bá mi, bá Yẹwà, ẹ ti gbọ́ bá wọn. Àlejò mi, wọ́n ní àwọn ń dúró de oore ọ̀fẹ́ láti ọ̀dọ̀ Ọlọ́run.
Àbí?
Wọ́n sì fẹ́ bá yín ṣiṣẹ́ pọ̀. Ọlọ́run á jẹ́ ó ṣe é ṣe.
Àmín.
Láti Ọlọ́run ọba mi ọba òkè. Ẹ tún jẹ́ n fún yín ní àǹfààní ẹyọ kan yìí sí. Orin yín wo lẹ tún fẹ́ ká lè fi ẹsẹ̀ rajó nílé agodo?
Ẹ jẹ́ ká wo Count Your Blessing, ka ìbùkún rẹ. Èmi àti Kórè, Kenny Kórè la jọ ṣe Count Your Blessing.
Àwọn ọ̀gá mi, àwọn ọ̀gá mi náà lẹ́jọ́ ń ṣiṣẹ́. Ìta rèé wò ó, ẹ̀yin àti ọ̀gá mi Mike Abdul. Nísìnyí ẹ tún ní ká rè wo ẹ̀yin àti ọ̀gá mi Kenny Kore. Ọ̀gá mi Kenny Kore, àwọn wẹ̀yìn náà lórí ètò Ìjíròrò Òwúrọ̀. Ṣé wà? Ẹ jẹ́ dé òkè lọ́hùn, ká lè fi ẹsẹ̀ rajó díẹ̀. Nígbà tá a bá fi máa padà dé, èmi àti àlejò mi a sì jọ ní ọ̀rọ̀ díẹ̀ díẹ̀ tá a sì máa sọ. Ẹ kú kalẹ̀, ẹ má ì tí lọ síbi kankan, a padà bọ̀. Orí ètò Ìjíròrò Òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá tiyín gangan. Bẹ́ẹ̀ dẹ́rẹ́, mo mọ̀ pé èmi àti àlejò mi a jọ sọ̀rọ̀. Ẹ̀yin náà dẹ̀ léléyìí, ẹ̀ ń bá wa tẹ̀lé wa. A sì ń mú oríṣiríṣi àwọn ìmọ̀ràn tí wọ́n ń gbà wá. Mo mọ̀ pé à ń mú dání. Àlejò mi, ẹ kú kalẹ̀.
Ẹ ṣeun, ìyá mi.
Mo kò sì ṣe yín lálejò. Ẹ mú nǹkan.
Ah, mo mú, mo mú díẹ̀ díẹ̀.
Ẹ mú nǹkan, ẹ mú nǹkan, ẹ mú nǹkan, ẹ mú nǹkan. Torí kẹ́ ẹ bá lè mú náà la ṣe gbé e síbẹ̀.
Ẹ ṣeun.
Kẹ́ ẹ má kàn máa sọ̀rọ̀ látàárọ̀. Kẹ́ ẹ má lọ sọ fún wọn ní nígbà ẹ bá délé pé Ọlá sì gbé mi jókòó fún odidi wákàtí kan, kò sì fún mi ní nǹkan mu.
Ẹ gbìyànjú, ẹ gbìyànjú.
Ẹ kú jókòó.
Ẹ ṣeun.
Bá a ṣe ń sọ̀rọ̀ lọ, À ń sọ̀rọ̀ nípa iṣẹ́ ìránṣẹ́ tiyín, èyí tó jẹ́ iṣẹ́ ìránṣẹ́ orin ẹ̀mí.
Yes, ma'am. Yes ma.
Ní àti bí ọdún 15 tẹ́ ẹ ti wá wà nídìí iṣẹ́ yìí, ṣó ní àwọn àsìkò kan tẹ́yìn tẹ́ ti wò pé lóòótọ́ bàbá ìwọ ló pè mí o, but bó ṣe ń ṣẹlẹ̀ yìí kò fẹ́ yé mi mọ́ o. Ṣé á dà pé jẹ́ ká pín gàrí jẹ́ kéré epo ṣe kẹ́míkà o, tí mo ti ẹ̀ sọ lẹ́ẹ̀kan o, wípé a wá Yorùbá kẹ́míkà bọ́ta, wọ́n sì ti gbé wá, àwọn ẹ̀mí ti gbé wá, wọ́n pé ọṣẹ gbígbóná, iṣẹ́ ọṣẹ gbígbóná yìí tá à ń pò pọ̀ yìí jẹ́ ń rèé gbájúmọ́ o.
Yorùbá kẹ́míkà, Ọṣẹ
Ṣé àwọn àsìkò bẹ́ẹ̀ ti wà?
Ah, ó wà o, ó wà o, ó wà o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run náà ló ní gbogbo ògo.
Ló ní gbogbo ẹ̀.
Because ẹni tó bá máa là, ó máa ní àwọn ìpele tó máa là kọjá. Mo kọrin kan, mo ní afẹ́fẹ́ ń fẹ́ lóko, kò sẹ́ni tó mọ ibi tó ti ń fẹ́ wá.
Kò sí o.
Níbo ló ń fẹ́ lọ? Ìwọ nìkan ló mọ̀ o. Bọ́mọ ṣe ń dàgbà nínú aláboyún, kò màmá sẹ́ni tó yé. Ọ̀nà àrà tó mi ń bá wọnú àgbọn, ìwọ nìkan ló yé. Ṣé bára tó wù ọ́, Ọlọ́run ló fi ṣẹ́ ọwọ́ rẹ̀ dá. Kábíyèsí ológo àrà ọba ńlá. Nípa ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ní 2008 precisely, àwọn dojúkọ pọ̀ o, but that particular year precisely, ah, ṣe ló dàbí ẹni pé ọ̀run fẹ́ jábọ́. Gbogbo nǹkan ò work, nǹkan ò work, ó wá dàbí ẹni pé àbí kò tiẹ̀ sí future gan nídìí iṣẹ́ yìí gan ni àbí but Ọlọ́run jẹ́ yàrá ẹ̀, Ọlọ́run jẹ́ yàrá ẹ̀.
iṣẹ́ yìí,
Ó wà lára nǹkan tí orin mi kan tí mo ṣe ń release lọ́wọ́lọ́wọ́ báyìí, Ìtura, pé èmi ọmọ ẹrú tó ń jẹun lákìtàn ló padà wá dọmọba.
Èmi tiẹ̀ like orin o, ẹ̀kọ́.
Èyí mà jọ ọgbọ́n orí mi lọ, mo rí ìyanu gbà, ìtura ló padà wá já sí.
Ìtura ló padà já sí.
Èmi ọmọ ẹrú tó ń jẹun lákìtàn, mo ti padà wá dọmọba.
Bẹ́ẹ̀ ni.
Èyí mà jọ ọgbọ́n orí mi lọ, mo rí ìyanu gbà, ìtura ló padà já sí.
Ó jọgbọ́n orí mi lọ.
So àwọn ìdojúkọ yẹn náà lèèyàn wò pé, ah, ṣé ó dẹ̀ lè padà wá dùn báyìí náà, torí oríṣiríṣi lóríṣi a ti lọ play bí kan tó yẹ pé Ìbàdàn, a lọ fún burial ceremony ni. Bàtà máa ṣe tán, táwọn tó wà ń bẹ̀ bẹ́ẹ̀ sí ní báwajà, odidi ọjọ́ 2 ni mo fi sùn cell mọ́jú.
Kábíyèsí, kí ló dé?
Nídìí iṣẹ́ orin yìí náà ni.
Ah ah.
Wọ́n fẹ́ gbowó, ààrẹ pa nǹkan kan, tíjà dẹ̀ bẹ̀rẹ̀, táwọn ọlọ́pàá dẹ̀ dé.
Wọ́n kàn kọ́ everybody ni.
Wọ́n kàn kọ́ Everybody. So a lot, a lot like that.
Wọn ò tiẹ̀ béèrè pé kí ló ṣe ṣẹlẹ̀.
A lot. So àwọn dojúkọ lóríṣiríṣi bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bọ̀, Ọlọ́run mú wa torí pé òun ló pèèyàn sídìí iṣẹ́ yẹn, tá a dẹ̀ téèyàn dẹ̀ dúró tì í, téèyàn dẹ̀ sáré kọjá ara ẹ̀. So Ọlọ́run múyàn borí àwọn ìdojúkọ yẹn.
Téèyàn sáré kọjá kádàrá.
Torí ẹ̀ mo sọ pé dandan, ó di dandan, it is a must, o gbọ́dọ̀ ní relationship pẹ̀lú ẹ̀, because táwọn ìdojúkọ yẹn bá dé, ó máa dàbí ẹni pé, ah, kò tiẹ̀ padà. Mo ti gbà kan tẹ́nìkan sọ fún mi pé, "Ọ̀gbẹ́ni, jẹ́ lọ wá ṣẹ́ mi ṣe sọ̀rọ̀ pé Sọ̀rọ̀ pé iṣẹ́ ilé ló máa bọ̀.
Ọ̀gbẹ́ni yára ẹ bré o.
Ọlọ́run, ìgbà tó Ọlọ́run máa dé báyà, ló dàbí ẹni pé bóyá èèyàn nìkan náà Èèyàn nìkan náà ló wà ń di ẹ̀, ṣùgbọ́n àánú náà ni.
Ó dé tọ̀látọ̀lá ni. Olúwa ṣeun. Olúwa máa tẹ̀síwájú pẹ̀lú yín.
Àmín lórúkọ Jésù.
Lágbára Ọlọ́run. Kí n béèrè lè ṣé ó ní àwọn nǹkan tí ẹ̀yin wá ń tẹ̀ ń pòpọ̀ lọ́wọ́, tẹ̀ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́?
Yes, ma'am. Yes ma. Bí mo sọ lẹ́ẹ̀kan, new album wa tó fẹ́ jáde, Ìtura náà la pè title ẹ̀ o, torí pé ìtura ni fún gbogbo nǹkan tá a tiẹ̀ ń là kọjá lórílẹ̀‐èdè àgbáyé, lórílẹ̀‐èdè Nàìjíríà. Lẹ́yìn gbogbo eléyìí tá a là kọjá ẹ̀, ìtura ló máa dé bá everybody.
Àmín o, àmín.
So lágbára Ọlọ́run, by January, album Ìtura máa jáde. Single ẹ̀ láì release, but the full album gan lódìdí gan.
Lódìdí.
Ó máa
Bí track bí 20.
Gbogbo ẹ̀ máa jáde, so ó dẹ̀ máa wà káàkiri káwọn èèyàn láti lè rà á, so because a fẹ́ kí ìtura dé. Téèyàn bá ti la àwọn nǹkan tá a là kọjá ìkọjá lórílẹ̀‐èdè EndSARS tún tẹ̀lé, So ọ̀pọ̀lọpọ̀ ìdílé ló gbóná lọ́wọ́lọ́wọ́.
Kòró kọjá, EndSARS kọjá.
Lẹ́yìn gbogbo nǹkan yẹn, ìtura gbọ́dọ̀ dé, gbọ́dọ̀
Ìtura sì lágbára Ọlọ́run. Ẹ jẹ́ mú ẹyọ kan yìí dání. Àdúrà la fi gbà lórí ètò lẹ́ni wípé ìtura máa dé láṣẹ Ọlọ́run. Ó dàbí ọ̀rọ̀ Tí a sọ nígbà tá a bẹ̀rẹ̀ ètò yìí náà ni tí mò ń pé rọ́jú dúró díẹ̀. Mo sì ní ayọ̀ láti sọ, ẹ́ rí pé àlejò mi náà sì tún wá ti ń fìdí ẹ̀ múlẹ̀ báyìí pé ìtura ń bọ̀.
Ìtura ń bọ̀.
Ó sì di dandan, ìtura òun ó dé. Nínú ábọ̀mù ìtura yìí, àwọn kan ṣà ti wà tẹ́ ẹ ti ṣe.
Yes, ma'am. Yes, ma'am.
Bí mélòó ló ti wà nílẹ̀ báyìí tó ti ń gbóná fẹlifẹli?
Torí ẹ̀ mo ṣe sọ pé ó máa fẹ́ pọ̀ díẹ̀. Bí
Mo fẹ́ gbọ́ àkòrí ẹ̀ ni.
bí mẹ́ta.
Mo fẹ́ gbọ́ àwọn àkòrí yẹn.
Bí mẹ́tàlá ti wà nílẹ̀.
Ah, mo ṣe bí ẹ fẹ́ sọ pé mẹ́ta. Nígbà mo wá rí
Mẹ́ta kẹ̀. Bí mẹ́tàlá ti wà nílẹ̀.
lá tún wà lẹ́yìn ẹ̀.
Ó ti wà nílẹ̀.
Mẹ́ta, ó tún wá ńlá. Ah, kí ni ẹ fún mi ní àwọn àkòrí díẹ̀ díẹ̀.
Ó ti wà nílẹ̀. Inú ẹ̀ ni òmìnira wà.
Òmìnira.
Inú ẹ̀ ni àrà wà.
Àrà.
God alone náà wà nínú ẹ̀.
God alone.
Agbanilágbàtàn wà nínú ẹ̀. Gbóhùn mi.
Gbóhùn mi, mo ti ka márùn-ún.
Gbóhùn mi, inú ẹ̀ náà ló wà. Ìtura fúnra rẹ̀.
Ìtura fúnra rẹ̀.
Inú ẹ̀ náà ló wà. Ọba ológo, inú ẹ̀ náà ló wà. Dansaki, inú ẹ̀ náà ló wà. Winners, aṣẹ́gun, aṣẹ́gun náà wà nínú ẹ̀. So,
Ó pọ̀ rẹpẹtẹ. Bọ́dà mi wọ́n ń sọ pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ ní pé yóò fẹ́ tó 20 track nínú ẹ̀.
Ah, fẹ́ súnmọ́ bẹ́ẹ̀.
Ẹ kí n béèrè ilé yìí kí ó tó di pé a máa tiẹ̀ dánudúró léni.
Yes, ma'am. Yes, ma'am.
Nídìí iṣẹ́ orin ẹ̀mí yìí, ṣé ẹ̀yin lè gba àwọn ọmọ kéékèèké tí wọ́n ń bọ̀ lẹ́yìn nímọ̀ràn pé iṣẹ́ tó lówó lórí ni o?
Yes, ma'am.
Àwọn eléèbó pé iṣẹ́ tó wà lucrative ni o. Ṣé ẹ lè gba àwọn èèyàn nímọ̀ràn irú ẹ̀ láti ìgbà tẹ́yin ti bẹ̀rẹ̀ títí di àsìkò yìí? Ó dàbí kí ni àwọn ìrírí tí ẹ ti rí nípa ètò ìṣúná owó nídìí iṣẹ́ orin?
Olótú, ẹ ṣé, ọ̀rọ̀ ńlá lẹ béèrè yẹn. Orí ẹ̀ mo ṣe sọ, mo dẹ̀ tún tẹnu mọ́ pé tó bá di jórin ẹ̀mí ló máa kọ o. Ẹ̀hẹn, tó dẹ̀ fẹ́, tó fẹ́ jèrè ń bẹ̀, kọ́kọ́ wá ẹni tó ní iṣẹ́ yẹn náà. Ẹ̀hẹn.
Ẹ̀ ń tẹnu mọ́ lóòótọ́.
Mo ń tẹnu mọ́ lóòótọ́. So kó bá ti, tó bá ní relationship, àjọṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú. Ah, serious, mummy, owó máa wá.
Wá wá.
Ẹ̀hẹn. Ṣé rí, kò dìgbà tí èèyàn bá tó ṣe ẹ̀ lọ kọrin, k'Ọlọ́run tó máa rán àwọn èèyàn tí wọ́n máa ràn ẹ́ lọ́wọ́, tó máa ṣàánú ẹ fún ẹ. Kì í ṣe ibi tó ti máa lọ kọrin yẹn gan ló ti máa rówó yẹn. Are you getting me, ma? Ní 2010 tí mo fẹ́ launch one of my album, tí tá ń ṣe, tá ń celebrate, I mean, tá ń celebrate láti launch album yẹn. Ẹnìkan fún mi lówó kan tí tó dẹ́rù bà mí.
Ẹ̀rù bà yín.
Mi lè parọ́ fún yín, serious.
Ẹ máa wá mi bọ̀.
So
Ẹ jẹ́ nǹkan ní ìdélẹ̀ o. Ẹ mọ̀, ẹ dákun, ẹ sọ yẹn, ẹ mọ̀ nìṣó. Ẹ rántí ibi tẹ́ ẹ sọ dé o. Ẹ mọ̀ wá mi bọ̀, ẹ̀yin èèyàn tọ́lọ́run rán sí mi bí ìbọ̀dà mo bólúwájí. Ẹ mọ̀ wá mi bọ̀. Ó yá, ó yá, ó yá, ẹgbẹ́lẹ̀.
And ẹni tí mo dẹ̀ ń sọ yìí, mummy, seriously, up till tí mo di òní yìí, mi ò tí ì kọrin fún rí mi, as in pé bóyá ó ní nǹkan kan pé bóyá mo ti ṣe nǹkan, Bóyá mo lọ church wọn, mi tí lọ church wọn rí.
Tẹ́ ti bá wọn ṣe.
Wọn ò ṣe nǹkan family wọn kó pè mí pé kí wọ́n á kọrin rí. Ẹ get me, ma? So téèyàn bá ti ní relationship pẹ̀lú ẹni tó ní iṣẹ́ yẹn, Ẹ̀hẹ́n.
Wá ní mọ́ kọrin. Ah, ń kọrin.
So, Ó máa rọrùn, ó máa rọrùn because àwọn ọ̀nà t'Ọlọ́run máa máa gbà ṣe fún ẹ, ó máa yàtọ̀, kò ní yé ìwọ gan tó ní, tó ń ṣiṣẹ́ yẹn gan kò ní yé ẹ.
Kò ní yé.
Ẹ̀hẹ́n, because má lọ fọkàn sí pé okay, wọ́n máa pè mí sí ibì kan, mo máa lọ rówó ńbẹ̀, ó lè má rówó. Ẹ̀hẹ́n, but ibi t'Ọlọ́run ti máa san fún ẹ padà, ó máa tún yàtọ̀.
Ó túmọ̀ sí pé kí n bá yín, kí n kí yín lẹ́yìn.
Yes, ma.
Torí àsìkò wa sáré. Ó túmọ̀ sí pé káyé sáré mọ́tò kọlù kẹ̀kẹ́ náà ni.
Ẹ ti ṣe Ibẹ̀ gan náà là ń lọ.
Wípé Ọlọ́run tó pè ẹ́ síṣẹ́, ó ti mọ ohun tó máa jẹ́, yé ṣe kúbẹ́ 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 káàkiri.
Ó mọ bó ṣe máa tọ́jú ẹ.
Ah, ẹ wo bọ́dà mi, mo sì rí ètò pọ̀ dìmú nínú àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ ti bá wa sọ.
Ó mọ bó ṣe máa tọ́jú ẹ.
Àwọn ilé iṣẹ́ tí wọ́n ń ṣe ṣúgà Prima, wọ́n mà ní kí n fún yín ní ṣúgà, wọ́n ní kẹ́ ẹ rè máa fi mu tíì nílé. Ẹ rí pé tíì tá a gbé fún yín, ó dùn, ó tún ní vitamins. Ẹ bá ń kí wọn ní ìṣẹ́jú kan torí àsìkò wa ti sáré lọ.
Ilé-iṣẹ́ Prima Sugar, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Ilé-iṣẹ́ yín ò ní jóná.
Àmín.
Ẹ máa rí towó ṣe.
Àmín.
Àtàjèrè ọjà.
Àmín o.
Ohun gbogbo tẹ́ bá ń dáwọ́lé á máa yọrí sí rere.
Àmín, àmín.
A dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ yín o.
Ilé-iṣẹ́ Prima Sugar ń dúpẹ́ o. Ẹ ṣeun gan ni a dúpẹ́. Bọ́dà mi, ẹ bá mi sọ gbogbo social media handle yín pátápátá, gbogbo ẹ̀rọ ayélujára yín fún àwọn aráalé tí wọ́n fẹ́ tẹ̀lé yín, àwọn tó ń sì lọ́rọ̀ tó fẹ́ bí yín, àwọn wòlíì tó ń tẹ̀ ń wò yín Àwọn náà fẹ́ ní kẹ́ ẹ wá jíhìnrere nínú ilé ìjọsìn àwọn.
Lágbára Ọlọ́run, ẹ lè rí mi lórí Instagram, Ayọ̀_Moboluwaji. Then lórí Facebook náà, Ayọ̀dèjì Moboluwaji, or kẹ́ ẹ lọ sí Moboluwaji music page. Lórí YouTube náà, Moboluwaji náà ló wà ń bẹ̀. So lórí gbogbo ẹ̀, ẹ lè rí wa, ẹ lè rí wa.
Ẹ rí wọn lórí gbogbo ẹ̀. Orin láfi dágbére, ṣùgbọ́n jẹ́mi náà mọ̀ dágbére lórí ètò lẹ́ni oníyanṣẹ́ ọlọ́kà. Ṣé gbogbo yín tẹ̀ bá mi jẹ́, gbogbo yín ni mò ń kí pẹ̀kú àìbínú. Gbogbo yín lọ́wọ́ bọ́tìnì mi pátápátá, Mr. Waheed Ṣe Taiwo, everybody, ẹ kú iṣẹ́ takuntakun. Mo súrí ẹ, ọ̀rẹ́ mi pàtàkì ẹ nínú ilé agodo, Olúwatóyìn Black. Ẹ ṣé dandan ni wọ́n á jollificate tó ẹ ọ. Mo ní orúkọ tèmi ò tí yí padà, Ọlá Ọ̀nàbánjọ ni mò ń jẹ́. Àyàlúwa ṣeun ńlá fún mi. Mo ti ń dágbére lé ní gbogbo ẹ̀yin iléeṣẹ́ ẹ̀ tẹ̀ ẹ̀ fún wa lẹ́bùn, iléeṣẹ́ Prima Sugar, akínyìn gan ni, ẹ ṣé. Gbogbo ẹ̀yin iléeṣẹ́ tó dàbí iléeṣẹ́ Prima Sugar tẹ́ fẹ́ wá bá wa dòwò pọ̀, ẹ̀yin ṣáà ti tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí mi @Ọ̀nàbàjọ́ Ọláwálé. Gbogbo social media mi pátápátá, ẹ̀rí mi bẹ́ẹ̀. Lọ follow mi lórí Facebook, lórí Instagram, @Ọ̀nàbàjọ́ Ọláwálé. Lórí YouTube mo wà ń bẹ̀. Tí ẹ bá fẹ́ bá sọ lórí Kaftan Television Yorùbá, ẹ̀ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́, Kaftan TV Yorùbá lórí Instagram, lórí YouTube. Ẹ rí gbogbo àwọn iṣẹ́ wa tí ẹ bá pàdánù láti wò, ẹ rí ń bẹ̀. Nígbà tó bá fi dé àárọ̀ láti máa tún pàdé yémi àti bọ́dà mi àti wà ń bí. Wọ́n máa fi orin dágbére fún wa lórí ètò lẹ́ni ẹ̀ káfíńrè pàdé lọ́la. Ó yá, ẹ bá wa gbélẹ̀ káfíńrè orin dágbére.
Ìdè mi já, mo hallelujah sórí orúkọ rẹ̀, ilé ìṣọ́ agbára ni.
Bẹ́ẹ̀ ni o.
Your name is thunder, you roar like thunder. What a wonderful God we serve. Amazing grace, how sweet the sound. What you have done ló mórí mi wú. Gbogbo ènìyàn, hallelujah o, hallelujah o. Oya, hallelujah o, hallelujah. Everybody, hallelujah o, hallelujah. Gbogbo ènìyàn,
Hallelujah. Bàbá hallelujah. Káfíńrè pàdé, ó dìgbà kan náà.